Sọ̀rọ̀ dákúká lọ wá mọ́lé mi kó ṣeré ojú kó kọ bí àmọ̀nàmọ́ná, gbogbo ara ń kọ bí àjùlọ onímú sísìn jù kẹlẹ́, gbogbo bọ́ìsì wọn pàtẹ́wọ́ wá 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 wá.
Ẹ̀fọ́gíjù.
Kásán o, ẹ̀kúṣẹ́ o.
Ìjà kọ́kọ́ ká kọ́kọ́ tọrọ àforíjì wípé àkọ́kọ́ tẹ kọ́kọ́ pè wọlé òun, àwọn èèyàn àtàwọn olólùfẹ́ wa káàkiri orúkún mẹ́rin àgbáyé wọ́n ní wọn ò gbóhùn wa, ló jẹ́ ká tuntun sẹ́tìn ọ̀sìn ọ̀hún àtúnjẹ́ kí a tuntun ṣe. Ẹ káàbọ̀ padà sórí ètò bàbá àgbà òní tán lórílẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè.
Àṣẹ, àṣẹ wà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀. Bàbá, torí àròjọ mùsùlùkùn, ọ̀pọ̀lọpọ̀ àkókò yìí láti gbà lórí àti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn àkókò yìí lórí ètò, àmọ́ torí pé àrí ọjọ́ ọ̀hún àkókò rí mùsùlùkùn, ẹjá lọ tààràtààrà sí ìfọ̀rọ̀wánilẹ́nuwò ráńpẹ́ ta ní kí a ṣe fún yín lónìí. Ẹ̀yin tó bàbá rẹ̀ tó fẹ́ pè wọlé, tó fẹ́ pè wọlé, àbí tá bá rẹ̀ tí ó fẹ́ máa gbọ́ wa látòrí fóònù yín, ẹ láǹfààní àti máa gbọ́ wa o. 641-793-0175 onínọ́mbà tẹ́tẹ̀ látòrí fóònù yín tẹ́fẹ̀ láǹfààní àti darapọ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ ètò Yorùbá Mix káàkiri orígun mẹ́rin àgbáyé, tẹ́fẹ̀ láǹfààní àti máa gbọ́ iléeṣẹ́ Distinct Radio, iléeṣẹ́ Distinct Radio. Ẹ lè download app wa, àmì lórí iTunes, a wà lórí TuneIn app, a sì wà lórí BlackBerry World. Bàbá fẹ́ wá bá àlejò wa, bàbá fẹ́ bá wọn dá, bàbá fẹ́ bí ìbéèrè kan àbí kan, ìbéèrè kan àbí kejì tẹ́ bá ní tẹ́ fẹ́ bí wọ́n léèrè, nọ́mbà tẹ́ fi pè wọlé 817-717-5685, nọ́mbà tẹ́ fi pè wọlé nù wò, tẹ́ fi láǹfààní àti bá àlejò wa sọ̀rọ̀, àlejò wa pàtàkì lórí ètò lónìí. Àwọn àlejò àkọ́kọ́ tá àkọ́kọ́ gbà, Honourable Kọ́láwọlé Ayọ̀délé Ọjà. Bàbá, mo kí n káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun. Ẹ kọ́kọ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri orígun mẹ́rin àgbáyé níbi tí wọ́n ti láǹfààní láti máa gbóhùn yín. Ẹ kọ́kọ́ kí wọn, ẹ kọ́kọ́ kí wọn ná.
Gbogbo àwọn tó wà ní orí afẹ́fẹ́ báyìí, mo fẹ́ júbà fún gbogbo àwọn obìnrin tó ń gbọ́ wa, mo júbà gbogbo àwọn ọkùnrin, mo júbà àwọn ọmọdé, mo júbà àgbàlagbà.
Ìbáṣẹ.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Irọ́ irọ́ ni wọ́n ń pa o, Yorùbá ò lè parun o. A dẹ̀ dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ máa ń gbọ́ radio station yìí, tẹ́ ń support wọn all the time. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run á jẹ́ ká gbọ́ra wa yé.
Àmì àṣẹ.
Iwájú iwájú lọ́pẹ́ ibi tí ń rí sí, iwájú iwájú la máa máa lọ. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, ẹ ṣeun. Hey, Honourable Kọ́láwọlé Ayọ̀délé Ọjà, àwọn ẹlẹgbẹ́ wọn o, ọdún ni wọ́n ṣe àìmọ̀ fún olóko. Àwọn ní ààrẹ ẹgbẹ́ ọmọ Yorùbá Dallas, Texas. Bàbá, ẹjá ti bí ẹgbẹ́ ọmọ Yorùbá náà, ẹjá ti bẹ̀ mú béèrè àkọ́kọ́. Kí ló bí ẹgbẹ́ ọmọ Yorùbá? Orílẹ̀-èdè Amẹ́ríkà la wà yìí, àsí lórílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ kí ló bí ẹgbẹ́ ọmọ Yorùbá, pàápàá ẹ̀ka ti Dallas tẹ̀yìn jẹ́ tẹ̀ jẹ́ ààrẹ fún, kí ló bí ẹgbẹ́ ọ̀hún?
Màá sọ ní ráńpẹ́, ọlọ́kí Olódùmarè kó fún mi ní iṣẹ́ náà jẹ́.
Àmín.
Ẹgbẹ́ ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí nǹkan tó ń pè ní Pan Yorùbá Organization ni nígbà tá a dálẹ̀ látòrí ìgbà tí Abíọ́lá, nígbà tí ó win election, tó wá ní ó tí o Yorùbá ò ní jẹ́ bẹ́ẹ̀ ní 1994 láti kọ́kọ́ gbé ètò ẹgbẹ́ ọmọ Yorùbá sílẹ̀. Gbà yẹn, gbogbo àwọn tó jẹ́ bàbá tó dálẹ̀ náà, wọ́n yìí ń bẹ, èyí tó ń bẹ́nu wọn, àwọn Wọlé Ṣóyínká bíi General Akínadé, àwọn Adébáyọ̀, àwọn míì ti lọ bíi Dòsùnmú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká fi àwọn tó ti ṣe aláìsí, ká fi wọ́n lẹ̀.
Olúwa kọ́.
Ní ti Dallas, nǹkan kan náà ló tún yọjú sí wa táwọn ọmọ tí ó ń gba tán ní àwọn wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí rẹ́ àwọn tó jẹ́ bí ọmọ Yorùbá jẹ. Àwa dìde pé ó tí o, ẹ má lérò pé Dídákẹ́ ejò kì í ṣe pé ẹ̀rù ni o, ó kàn rárá mú sùúrù ni. Nígbà tí a rí pé ibi tó fẹ́ gbé kinní yẹn lọ, wọ́n fẹ́ parun ni, làwọn ọmọ Yorùbá bá lè pé àwọn lẹ́gbẹ́ ń bí ẹgbẹ́ ọmọ Yorùbá ní bá ṣe tún dìde ṣe. So a máa jẹ́ bí ẹgbẹ́ tó ń kọ̀yà fún àwọn ọmọ Yorùbá l'Amẹ́ríkà. Kókó nǹkan tó kọ́kọ́ dára lẹ́yìn títí gbogbo àgbáyé ní ẹgbẹ́ yẹn wá ti gbòòrò sí àwọn Canada, àwọn Europe, àwọn Australia. Ẹgbẹ́ ọmọ Yorùbá á dálẹ̀ báwọn bàbá lówó lọ́wọ́ ṣe dá Odùduwà lẹ̀ tó fi lọ gba independence lọ́wọ́ àwọn Gẹ̀ẹ́sì ń jèlò náà làwa délé ilẹ̀ pé a máa fi gba modernization fún ilẹ̀ Yorùbá, a máa gba ìdáǹdè ilẹ̀ nínú àwọn bí wọ́n ṣe gbé ilẹ̀ Nàìjíríà tó báyìí tó yà ní culture adẹ̀láṣà tó jẹ́ pé ó dúró, kò ní ẹni kò sí lẹ́yìn àṣà, ní iwájú gedegbe làṣà Yorùbá wà. So nǹkan tí ẹgbẹ́ ọmọ Yorùbá tó ń ṣe yẹn, bí ti Dallas ṣe wà nìyẹn. Adẹ̀ ní National Association, adẹ̀ ní Global Association. Ẹ̀jẹ̀ ń dúró náà so that kí a má sọ gbogbo, ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Ọ̀dà bàbá, tí ọ̀rọ̀ yín tó bá yé èmi dáadáa o, ẹ̀yin àgbàlagbà náà lè máa pa lówe o, ẹni àìkọ́wọ́rí ejò ẹni ṣekú pa wọ́n, pé bí ọ̀ká bá lọ wájú tí sèbé tẹ̀lé, tí òjòlá olórí wọn gẹ́gẹ́ tí wọ́n ń wọ́rù rúbọ̀ lẹ́yìn, ẹ̀ tí ó dúró tí ó sọ pé ibo wọn gbà, irú ẹni bẹ́ẹ̀ yóò múra àríkọ́hún.
Àkójọ ẹ̀sẹ̀ tó máa dúró abẹ́lu gbóní. Bó ṣe rí gan-an lẹ ti ṣàlàyé ẹ̀ yẹn. Adẹ̀wà fún ìṣọ̀kan Yorùbá, nítorí òṣùṣù ọwọ̀ kò ṣeé ṣẹ́. Àgbájọwọ́ ni la fi ń gbẹ́rù dórí. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ní Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
So gbogbo bí ṣe yé yé yẹn, gbogbo ẹ̀ la gbé wọn, àwọn philosophy Yorùbá yẹn la gbé ta fi jẹ́ àìdíìlì ẹgbẹ́ ọmọ Yorùbá.
Ọ̀dà bàbá, èdè tá à ń sọ ní ẹnu tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa náà tí wọ́n sì ń gbọ́ káàkiri orígun mẹ́rin àgbáyé ibi tí wọ́n ti ń láǹfààní àti máa gbọ́ wa, ó náà ní èdè Yorùbá là ń sọ lẹ́nu yìí. Ẹ jẹ́ wá bí ẹ jẹ́ mi ó ti ibì kan béèrè o. Ẹ ń bá wa bàbá rẹ̀ tó wá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ọ̀hún, ọ̀nà wo ni irú ẹni bẹ́ẹ̀, ọ̀nà wo lèèyàn tọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ darapọ̀ mọ́ Yorùbá?
A ní ayárabíàṣá, ìyẹn ni à ń pè ní website tí ó wà lórí kọ̀ǹpútà. Bí wọ́n bá ti lọ sí www.omoyorubadfw.org, ọmọ Yorùbá DFW yẹn ìkọlọ́màkọ́ .org, fọ́ọ̀mù wa wà lórí wẹ́bsáìtì yẹn. Ìyẹn ni èyí tí ó jẹ́ àǹfààní jù tó dẹ̀ lẹ́rọ̀ tó jẹ́ ó lè jókòó sí inú ilé ẹ̀. A máa ń ṣe ìpàdé, ó lè wá parapọ̀ pẹ̀lú gbogbo wa tó bá ti jọ mọ́ Yorùbá. Now, àwọn ọ̀nà tí a máa ń gbà káwọn èèyàn join wa nìyẹn.
Pé báwọn yẹn bá ti lọ sí orí wẹ́bsáìtì tí wọ́n bá sì ti fíìlì fọ́ọ̀mù, wọ́n ti láǹfààní láti darapọ̀ mọ́ ẹgbẹ́ ọ̀hún ọ̀nà káàkiri orígun mẹ́rin àgbáyé. Ẹ sọ lẹ́ẹ̀kan o, ẹ ní ẹgbẹ́ ọmọ Yorùbá ẹ ló wà káàkiri, pé ẹ ló wà ní Canada, ó wà ní UK, ó dàpọ̀ ẹ tó dákọ̀ àwọn ìlú mi. Ibo wà ní, ibo ní national headquarters, àbí Dallas ní headquarters ni, àbí kí n bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ẹ ti sọ kẹ́ni kan, ẹ ti dáhùn béèrè kan lẹ́ẹ̀kan, ẹ ní pé ó ti wà tipẹ́, ẹ ní láti 1994 lórí ọ̀rọ̀ ti MK Abiola, ìgbà ẹni ẹgbẹ́ ọ̀hún kọ́kọ́ ló kọ́kọ́ ti dìde. Ibo ni national headquarters ẹgbẹ́ ọ̀hún lọ́wọ́lọ́wọ́ báyìí?
Registered national headquarters wa, Washington DC ni. A dẹ̀ tún ní nílé, a ní ọ́fíìsì ní ibi ní Ìbàdàn tí a gbà pé ibẹ̀ náà ní capital Western Region tẹ́lẹ̀, ní ilé táwọn bàbá Awólọ́wọ̀ kọ́ Tó kọ́ sílẹ̀ ní Western House yẹn, a ní ọ́fíìsì ní inú ibẹ̀ yẹn tó jẹ́ ọ́fíìsì wa Nàìjíríà. Àwa tún ní ọ́fíìsì káàkiri gbogbo àwọn city káàkiri bí Dallas ṣe wà. Àwọn bẹ́ẹ̀ náà làwọn tó wà Washington DC, apart from pé headquarters wà ń bẹ̀, àwọn náà tún ní ọ́fíìsì. Houston ó wà ń bẹ̀, California, San Diego ó wà ń bẹ̀, San Francisco ó wà ń bẹ̀, Kansas láti ní àwọn national máa ti ṣe convention, ṣùgbọ́n Dallas láti máa ṣe Yorùbá festival. Bí pé a láti gbé àṣà wa lárugẹ, kò sẹ́ni tó máa bá wa gbé nǹkan wa lárugẹ. Àwọn àṣà wa a máa gbé lárugẹ ní August 4th and 5th.
Ó ní festival ti ọdún yìí, August 1st, August 4th and 5th, ọjọ́ kẹrin.
August 4th and 5th.
Ọjọ́ kẹrin àti ọjọ́ karùn-ún nínú oṣù kẹjọ ó ní ti convention ti ó ní festival ti ọdún yìí. Ìlú Dallas, ẹni ìlú Dallas ni ó sì wáyé.
Bẹ́ẹ̀ni, kì í ṣe convention nù ká sọ Yorùbá, festival ní ti Dallas.
Festival ti Dallas ni ó wáyé ní lọ́jọ́ kẹrin àtọjọ́ karùn-ún oṣù kẹjọ. Kó tó di pé wọ́n yọ̀ǹda yín bàbá lórí ètò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wò wá. Ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, ẹ ti mẹ́nu bà ń tọ́ jẹmọ́ o, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lè bá a mọ̀ wípé tọ́lọ́pọ̀lọpọ̀ mọ̀ wípé ọ̀dà ẹgbẹ́ tí wọ́n ń sọ yìí o, ó dàbẹ̀ wípé ẹgbẹ́ ọ̀hún ó wà fún àwọn ọmọ Yorùbá tí bá ń gbé ní òkè òkun nìkan, wípé wí láti ṣe láti gbárùkù tì wọ́n, àbí bọ́ wọ́n bá nídìí ìrànlọ́wọ́ kàbí kejì. Irú àwọn tó ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń gbé tí wọ́n sì jẹ́ ọmọ ẹgbẹ́, ǹjẹ́ bí wọ́n bá nídìí ìrànlọ́wọ́ ẹgbẹ́, ǹjẹ́ ẹgbẹ́ tó lè dìde fún ìrànlọ́wọ́ wọn, àbí àwọn ọmọ Yorùbá nìkan tí ń gbé lájò ìnàkan lẹgbẹ́ ọ̀hún ló lè dìde ìrànlọ́wọ́ fún?
Àwọn tó wà nílé ní last year, a ti lọ gbé ẹgbẹ́ yẹn jókòó lé tó jẹ́ pé àwọn náà ní chapter ńlé báyìí. Ní àwọn national association ló máa ń bá àwọn yẹn dé directly. Àwa táwa ń Dallas ń bí àparapọ̀ mọ́ àwọn national, ní kúrò níbí ká lọ máa dá nǹkan sí nílé gẹ́gẹ́ bí Dallas chapter, ṣùgbọ́n à ń sowọ́pọ̀ mọ́ national. Nísìnyí a ní project kan àti ṣe scholarship àti pín exercise book káàkiri ilẹ̀ Yorùbá. A ní oko yìí tá face báyìí, a ṣe commercialized farm ní Ondo State níbi tí wọ́n ti filẹ̀ dá wa lọ́la pé ká wá ṣe iṣẹ́ àgbẹ̀. So a máa ń ṣe irú àwọn program oríṣiríṣi ní ìgbàkúgbà tó ń jẹ́ pé òun àwọn èèyàn lọ́wọ́ ń lé, ṣùgbọ́n kí n ṣe chapter Dallas nìkan ló kàn máa lọ́lé lọ ṣe nǹkan. Gbogbo àwa táwa ní US la máa ń fọwọ́ papọ̀, à ṣe ara lọ́kàn ní national, àwa lọ dá nǹkan ṣe ń lé. Every year dẹ̀ ni wọ́n ṣe kí ní àníkó ongoing project ńlé. So àǹfààní wà fún àwọn ọmọ Yorùbá tó wà nílé láti darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí chapter tí wọ́n ti dálẹ̀ ní last year lọ́jọ́ ìṣẹ̀ṣẹ̀ sí yẹn. Then program tó wà nílé láti create iṣẹ́ fáwọn ọmọ tó bá lọ sọ́dọ̀ Wọlé Àyìnà tó jẹ́ pé òun ni ó ń bá wa manage office lé, gbogbo ẹ ló máa ṣàlàyé fún wọn. So àǹfààní wà kó tá a fi dá ẹgbẹ́ ilé nìyẹn pé ká fi kọ̀yà ní ká dẹ̀ fi kọ́ iṣẹ́ pé ẹni tó ti wà níwájú kò ní di èrò ẹ̀yìn.
Ẹ̀yìn. Ẹ ṣeun bàbá. Ẹ bàbá rẹ tó fẹ́ béèrè béèrè kan kó tó di pé wọ́n yọ̀ǹda wọn, ìbéèrè yẹn kan ṣoṣo náà ló kó tí wọ́n tún béèrè lọ́wọ́ Honourable Kọ́láwọlé Ayọ̀délé Ọjà kó tó di pé wọ́n yọ̀ǹda bàbá wa lórí ètò lọ́jọ́ tòní. Ìbéèrè kan ṣoṣo ni wọ́n béèrè o. Bàbá wa rí ẹni tó ní ìbéèrè tẹ̀fẹ́ béèrè, nọ́mbà tẹ̀ ń wò lójú ìwòran yín, ẹ̀yin ti Facebook, nọ́mbà òun lẹ́pẹ́ tẹ́fì láǹfààní àti béèrè béèrè tẹ́ bá ní tẹ́fẹ́ bí wọ́n léèrè, 817-717-5685. Ẹ̀yẹn ti rí tẹ̀yìn torílẹ̀-èdè Amẹ́ríkà àbí káàkiri orígun mẹ́rin àgbáyé náà. Bẹ́ẹ̀ bá ti fi ẹ sáà má gbàgbé àti fi country code síwájú rẹ̀. Ẹ̀yin ti UK, 020 812 34573 ẹni nọ́mbà tẹ́pẹ́ tẹ́fi béèrè ìbéèrè tẹ́ bá ní fún wọn. Ẹ bàbá, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan ò, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tún ní ọmọ wo wípé ẹgbẹ́ Yorùbá, ẹgbẹ́ ọmọ Yorùbá ti ń dákọ̀ ọ̀hún, wípé àbótún ní nǹkan mi tó wà ní ẹ̀yìn rẹ̀, àbótún ní nǹkan mi ṣe. Bàbá, ìbéèrè tí ń tawọ́ tasẹ̀ nǹkan mi kó tó di pé wọ́n yọ̀ǹda yín, ó ní wípé ǹjẹ́ ẹgbẹ́ ọmọ Yorùbá yìí, ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú?
A kì í ṣe òṣèlú o. A kì í ṣe òṣèlú, ṣùgbọ́n ìlọsíwájú Yorùbá la wà fún. A kì í ṣe òṣèlú tí mo sọ yẹn, kì í ṣe pé a lòdì sí àwọn olóṣèlú. Èmi gan tí mo sọ̀rọ̀, òṣèlú ní mí. A ti ṣiṣẹ́ pẹ̀lú bàbá Ọbásanjọ́ dáadáa. So but kí iwájú ọ̀la wa lè dára, iwájú àwọn ọmọ wa kó lè dára, òun ni ẹgbẹ́ ọmọ Yorùbá wà fún. Tí ẹnìkan bá dẹ̀ dìde tó bá lérò pé òun lè rẹ́ Yorùbá kan jẹ níbikíbi nílé ayé, pàápàá jùlọ nílẹ̀ Nàìjíríà bá ṣe ń bá lọ, ẹgbẹ́ wa wà fún pé ká kọ̀yà yẹn. A ní gbogbo nǹkan tọ́lọ́run fi fún wa. A dúpẹ́ fún ìbùkún, a dúpẹ́ fún agbára tọ́lọ́run fi fún wa ní orílẹ̀ òkun bí akọ ìyà yẹn, akọ ìyà yẹn, kò sẹ́ni tó gbọ́dọ̀ múná Yorùbá kéré. Ṣùgbọ́n kókó jùlọ ní Yorùbá Fest tá a fẹ́ ṣe yìí, òun náà la fi máa ń rán wa létí pé Yorùbá tó wà l'Amẹ́ríkà, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Àṣà wa rèé, aṣọ wa rèé, oúnjẹ wa rèé, orin wa rèé. Irú àwọn bàbá Jóbi Ewé, wọ́n ti dé báyìí láti Nàìjíríà láti wá máa kí oríkì ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan, jẹ́ kí àwọn orí àwọn Yorùbá tó wà l'Amẹ́ríkà kó rí wọ́n wú, kọ́ dẹ̀ mọ́ pé àjò lọ wà o, ilé ní a máa kẹ́rù oko lọ.
Ilé.
Gbogbo wa adẹ́kẹ́rẹ́ oko délé lágbára ọlọ́ láti ràn àwọn èèyàn wa lọ́wọ́. Kì í ṣe pé kán lọ jàmbá sórí ẹnì kankan bọ̀, bí ó ṣe pé kí wọ́n ká ràn wá lọ́wọ́, ká wà ní ṣọ̀kan. Yorùbá Festival ó ṣe pàtàkì. Gbogbo àwọn tó bá láyè wá láti Nàìjíríà, I invite yín. Àwọn tó bá wà l'Amẹ́ríkà, I invite yín ní gbọ̀ngàn Convention Center ti Dallas la máa ti ṣe. Àwọn oní rédíò yìí, wọ́n ti ní jingle fún. Mo sọ pé wọ́n máa fún yín ní more information nípa Yorùbá Fest yẹn. Ó wá ṣe pàtàkì pàápàá jùlọ nítorí gbogbo àsìkò tá a wà yìí.
Ọ̀dà, ẹ ṣeun, àdúpẹ́, ẹ̀kú atótónu. Bàbá wa Honourable Kọ́láwọlé Ayọ̀délé Ọjà, àwọn láti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún láti bí yóò ti máa lọ bí 20 ìṣẹ́jú náà, torí àfẹ́ gbà wọ́n lákòókò. Àti ní technical issue tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ ètò ìyẹn ni ò ní jẹ́ ká lè tó gba àkókò wọn ju bó ṣe yẹ lọ. Bàbá, àmọ́ rí yín bá o pẹ̀lú àṣẹ Elédùmarè. Àmọ́ rí yín bá, àgbà yín kò sì ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. Ẹ ṣeun o, àdúpẹ́ torí pé ẹ fún wa láǹfààní láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ọmọ Yorùbá tí ń gbé lẹ́yìn odi, kọ́pọ̀lọpọ̀ wọn mọ̀ pé n tí ẹgbẹ́ ọmọ Yorùbá ń tó dúró fún lélẹ́yìí. Ẹ ṣeun, àdúpẹ́ o bàbá. Iwájú iwájú lọ́pọ̀ ibi tí ìyẹn mọ̀ rí sí pẹ̀lú àṣẹ Elédùmarè.
Àṣẹ wa. Ẹ ṣeun elétò, ẹ ṣeun, iléeṣẹ́ yín ò ní jó.
Àmín àṣẹ Èdùmàrè.
Gbogbo nǹkan tí ó bá ń jẹ́ ire tó wà nílé ayé lè Ọlọ́run máa jẹ́ kí atẹ́gùn á máa gbé báyìí.
Àmín àṣẹ.
Àlàáfíà ara, owó ọrọ̀ ló máa.